Ẹ tẹ gbóhùn fáànù yẹn mọ́ rárá. Fáànù yẹn ò gbóhùn mọ́. No. Kò tẹ̀ dé ìbàyìí mọ́ rárá.
Mo tún gbọ́rọ̀ àgbàdé o.
Daniela, gbé kinní yẹn wá sẹ́yìn báyìí.
Bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
Ok, filẹ̀ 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 filẹ̀. Ó ní ìbẹ̀rẹ̀ ohun yẹn ti wọlé. Ẹ bá mi gbé Quran fún mi lẹ́yìn rẹ̀. Pẹ̀lú báàgì rẹ̀. Àwọn yẹn ti wọlé.
A kí ẹ̀yin ènìyàn wa nílé pé ẹ kú déédéé ìwòyí. Àlàáfíà Ọlọ́run kó máa bá yín níbikíbi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò wa Ọ̀rọ̀ Àgbà, èyí tẹ́ ẹ ti ń retí. Ètò náà rèé, ètò yín, ètò wa, Ọ̀rọ̀ Àgbà tó ń gorí afẹ́fẹ́ láti ìjọ Òkè Túdè tó wà lógùdù lẹ́bàá Ọjọ́ta. Bàbá wa Dr. Shamsideen Saka, àwọn náà ti wà lórí ètò láti máa kọ́ wa lẹ́kọ̀ọ́ lórí àwọn nǹkan kéékèèké tí àwọn èèyàn ò kà kún, tí ó dẹ̀ ń jẹ́ pé ó ń dí ènìyàn lọ́wọ́, àbí láti ṣe àkíyèsí, àbí láti pè wá sí àkíyèsí sí àwọn nǹkan kan tí a máa ń fi ojú parẹ́, tó dẹ̀ ń fa ìfàsẹ́yìn fún àwọn ènìyàn, tó dẹ̀ ń fa ìfàsẹ́yìn sínú ayé àwa ẹ̀dá. Mo dẹ̀ gbà wípé nígbà tí a bá máa fi parí ètò yìí, a máa rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ nínú ètò yìí. Bàbá wa, a kí yín káàbọ̀ sórí ètò, ẹ kí àwọn ará ilé.
Ẹ ṣé púpọ̀ ẹ̀yin olùgbọ́ àti olùwò tí níbikíbi tí ẹ gbé wà. Àánú Ọlọ́run yóò máa bá yín gbé. Ìbùkún Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ẹ̀mí mímọ́ yóò máa bá wa ṣiṣẹ́, kò sì ní kọ̀ wá sílẹ̀. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò dúró tì wá. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò máa kọ́ wa ní ohun gbogbo. Ẹ̀mí Mímọ́ Ọlọ́run yóò jẹ́ kí ohun gbogbo kó yé wa. Ẹ ò máa ṣàmì.
Àmín.
Ṣé rí tí ẹ bá wo ilé ayé, ilé ayé dára púpọ̀, ṣùgbọ́n wà fún ẹnikẹ́ni tó bá ní ọpọlọ, tàbí tó bá ní ẹ̀kọ́, tàbí tó bá ní ìmọ̀, tàbí tó bá gba ìmọ̀. Ìmọ̀ dẹ̀rẹ́ wọ́n ní kì í tán títí di ibikíbi, títí dọjọ́ ogbó ni èèyàn máa ń kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Ẹ̀mí Ọlọ́run yóò máa bá wa gbé o.
Àmín.
Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín.
Àmín.
Àwọn tó yẹ kó ran ayé wa lọ́wọ́, wọn ò ní bá wa jà.
Àmín.
Àwọn tó yẹ kó ran iṣẹ́ wa lọ́wọ́, wọn ò ní bá wa jà.
Àmín.
Àwọn tó yẹ kó ran ọmọ wa lọ́wọ́, wọn ò ní bọ́ ọmọ wa jà.
Àmín.
Àwọn tó yẹ kí wọ́n kọ́ wa ní ẹ̀kọ́ tó yẹ ká túmọ̀ nípa ayé wa, yálà nípa òwò tàbí nípa iṣẹ́ tàbí nípa ìgbésílẹ̀ ayé tí a ń pè ní bí ìgbéyàwó, inú burúkú ò ní bí wọn sí wa.
Àmín.
Ẹ̀mí mímọ́ yóò máa bẹ pẹ̀lú wa.
Àmín.
Ẹ ṣé púpọ̀.
Bàbá wa, Àwọn àgbàlagbà tiẹ̀ máa wí pé ìfura ni oògùn àgbà. Ṣé lóòótọ́ ni ìfura lóògùn àgbà? Kí ni gan-an ni wọ́n ń pè ní ìfura?
Ìfura ní oògùn àgbà. Ní ṣókí, gbogbo ènìyàn ló máa ń fura. Ẹnikẹ́ni tí ò bá fura, ní èdè Yorùbá, Yorùbá sọ wípé pánsá ò fura, pánsá já sínú iná, àjà ò fura, àjà jì. Onílé tí ò bá fura, olè á kó. Ẹ̀dá tí ò bá ní ìfura ló máa ń wà ní ẹ̀yìn. A máa ṣe, a wà nídìí nǹkan, bóyá òwò ló ń ṣe, tó ò bá fura wípé kí n wá ọgbọ́n kún ọgbọ́n, òwò yẹn lè dúró tàbí kó òwò yẹn má sùn síwájú. Tó wá gbé ilé iṣẹ́ ló wà, àbó dá ilé iṣẹ́ sílẹ̀, tó ò bá fura, o ò ní wo nǹkan tí o máa fi sí tó lè fi jẹ́ kí iṣẹ́ yẹn dáa. O àìní ìfura nígbà mìíràn, torí ẹlòmíràn tó bá fẹ́ jáde, ara ẹ̀ á sọ fún kó má jáde. Ẹlòmíràn tó bá fẹ́ ṣe nǹkan kan, ara ẹ̀ á sọ fún kó má ṣe é. Ṣùgbọ́n tí ò bá ní ìmọ̀ àgbà, yóò kàn wọnú wàhálà lọ. Á dàbí ẹni tí wọ́n, á dàbí ọmọ tí wọ́n tó jọmọ kékeré tí ó fẹ́ tọwọ́ bọ̀ná, àgbàlagbà wọn pariwo káì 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 káì. Nǹkan tí ìfura ń ṣe nìyẹn. Ọmọdé yẹn ò gbọ́, ṣùgbọ́n tó bá gbọ́ yóò padà, kò ní kọwọ́ bọ̀ná. Ṣùgbọ́n ọmọ tá pè pé káì káì káì, tí ara ń fún, tí ara tí tó yẹ kó tó ti ń sọ fún, tí yóò gbọ́, yóò kọwọ́ bọ̀ná, yóò dẹ̀ ṣe rẹ̀ léṣe. Àìmọye ẹ̀mí ló ti ṣe bẹ́ẹ̀ kú dànù. Ìwọ tó ń gbọ́ mi, ò ní kúkú ẹlẹ́kùsẹ̀kù.
Àmín.
Ikú ẹlẹ́kùsẹ̀kù, ikú azẹ̀ ló jẹ́ bẹ́ẹ̀ o. Ò ní kúkú ẹlẹ́kùsẹ̀kù.
Àmín.
A ò ní ṣìṣe, a ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín.
So ẹni tí ò bá fura, ẹ̀mí ẹ̀ lè kúrú.
Ẹ ṣé bàbá wa. Àwọn kan á tún máa wí pé ẹ̀mí ni Ọlọ́run.
Ẹ̀mí ni Ọlọ́run. Ẹ̀mí ni Ọlọ́run, bí wọ́n kò tí lè rí ni, ó ń rí ọ, ó sì mọ̀ ọ́. So now God knows everything. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, Ọlọ́run mọ̀. Ìyẹn ni mo fi pé, ìyẹn ni mo fi dára tí mo fi Ọlọ́run mọ̀ wípé nǹkan yìí ó fẹ́ ṣẹlẹ̀. So ẹ̀mí Ọlọ́run tó wà lára wa yẹn, Ọlọ́run máa sọ fún wa pé, Ọlọ́run sọ fún ọmọ yẹn pé má lọ fọwọ́ tọ̀nà, má lọ tọwọ́ bọ̀ná. Ṣùgbọ́n ọmọ ò gbọ́. Agbára ẹ̀mí nìyẹn tó wà lára wa. Ọlọ́run tó wà nínú wa nìyẹn, òun ló ń jẹ́ ẹ̀mí.
Ẹ ṣé púpọ̀ sà. Wọ́n tún máa ń wí pé ẹ̀mí ni èṣù náà.
Ẹ̀mí ni èṣù náà. Ṣẹ́ni tí ẹ̀mí yìí bá dé, ẹ̀mí búburú yìí tó bá dé sí ènìyàn, a máa kọ́yàn gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ lọ ṣàgbèrè, ẹ̀mí inú ẹ̀ ló máa ti máa sọ fún. There's a spirit telling him. Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ lọ jalè, ẹ̀mí inú ẹ̀ ló máa sọ fún. Bẹ́ẹ̀ ni tó fẹ́ lọ parọ́, ẹ̀mí inú ẹ̀ ló máa sọ fún. Bẹ́ẹ̀ ni tó fẹ́ lọ ní ẹnì kejì lára, ó fẹ́ lọ bá tèèyàn jẹ́ bí ká purọ́ mọ́yàn, ẹ̀mí inú ẹ̀ á máa sọ fún pé o fẹ́ lọ, o lọ parọ́ fún yàn. Bí ẹni tó fẹ́ lọ mutí, àbí ẹni tó fẹ́ lọ ṣe nǹkan burúkú, àbí ẹni tó fẹ́ lọ yíwèé, ẹ̀mí èṣù tó wà nínú ẹ̀, òun ló ń kọ yẹn. Náà tí ẹ̀mí Ọlọ́run bá ń kọ́yàn, á máa kọ́yàn ní mímọ́. Ẹ̀mí èṣù á máa kọ́yàn ní àìmọ́. So torí ẹ̀ lọ́jọ́ máa sọ pé tó bá débi tí wọ́n gbé ń purọ́, tó bá débẹ̀ èrò rẹpẹtẹ, tó bá débi tó ti sọ̀rọ̀ Ọlọ́run o, ṣàṣà ènìyàn ló máa dúró gbọ́. Ha! Aráyé ẹ̀yin wá yín padà, kẹwàá jẹ́ pọ́ tó lùwà. So Jenny, when you look at it, it's very, ó èṣù ń ṣiṣẹ́ lára ènìyàn, Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ lára ènìyàn. Ó wá kù tó bá fara ẹ̀ sílẹ̀ fún.
A tiẹ̀ tún wá gbọ́ wípé oríṣiríṣi ẹ̀mí òkùnkùn gan ló wà, bí ẹ̀mí oṣó, ẹ̀mí àjẹ́, ẹ̀mí emèrè àbí ẹ̀mí ọkọ ọ̀run. Ṣé nǹkan kan náà ni wọ́n ni àbí wọ́n yàtọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yin àgbà?
Ẹ̀mí oṣó, ọkùnrin ló máa ń ní oṣó, ọkùnrin la máa ń pè ní oṣó. Obìnrin la máa ń pè ní àjẹ́. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú omi ni wọ́n ń pè ní ẹ̀mí èmèrè, tàbí tí wọ́n tún pẹ̀lú àwọn tó tún ṣiṣẹ́ pẹ̀lú afẹ́fẹ́. Now gbogbo àwọn wọ̀nyí wọ́n ń gbé lára ènìyàn, ṣùgbọ́n ara ẹranko ni Ọlọ́run dá wọn sí. So ẹ̀mí mẹ́tẹ̀ẹ̀ta yẹn tó jẹ́ ẹ̀mí èṣù, tí ìgbà tí èṣù kúrò ní òde ọ̀run tó délé ayé, ẹ̀mí ẹranko inú ẹranko ló wọ̀ lọ. Èèyàn ló lọ sínú ẹranko, ló lọ mú àwọn ẹranko wálé. Làwọn ẹranko bẹ̀rẹ̀, làwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní hùwà ẹranko. So when you look at it very well, wàá rí wípé Kò máa ń wù ènìyàn láti hùwà burúkú. Even tó bá ṣe tán, wá ní èṣù ló lo àwọn. So it's just like ẹ̀mí búburú ni. Àwọn nílẹ̀ Yorùbá tèmi, a mọ̀ wípé àwọn ẹranko kan wà tó máa ń yíra padà, tó máa ń dèèyàn, tó máa wà bí èèyàn, tó máa jẹun bí èèyàn, tó máa sùn bí èèyàn, tó máa ṣe bí èèyàn. Láti nílẹ̀ Yorùbá tèmi, níbi tí gbígbọ́n, níbi tí táwa gbé dìde, táwa gbé gbọ́n dé. Now, a dẹ̀ ní àwọn ẹja kan, bí àwọn ẹja, bí ẹja dúdú yẹn now, tó yẹ pé reaction wọn, ẹ ti mọ̀ wípé èmi sí ẹ̀mí kan wà lára ẹ̀. Now, ṣẹ́rí gbogbo everybody tí Ọlọ́run dá ní ẹ̀dá ló ní ẹ̀mí kan lára. So now, ó wá depend lẹ́mi wá ní pé kìnìún èlé kòló, àpè kí ni mo ní èkòló kékeré báyìí, ẹni pé kò léegun, ṣùgbọ́n tó bá máa dá ilẹ̀ lu, á wọnú ilẹ̀. Tó bá wọnú ilẹ̀ lọ, tó bá ṣe ń wọlé, ilẹ̀ ẹran máa lọ, ilẹ̀ ẹran máa fún ní space because spirit tó fún nìyẹn. Now, ẹlòmíì lè lọ adopt spirit yẹn kó wá lò, so it can become a wicked side, because mo ṣe pé yẹn, mo ti mọ̀ pé you are looking for the wicked side of the spirit. Now, when you are looking at it, ẹ̀dá ènìyàn, gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ẹranko tó bá ti wọ ara ènìyàn, ó máa behave nothing. Kò rí èèyàn yẹn, kò rí dàbí ìwà ènìyàn mọ́. Now, you may not understand me. A rí òmùrán nígbà ayé àwọn ànábì kan tó ti kọjá. Now, àwọn èèyàn dàbí wọ́n ga, wọ́n ga ní gíga púpọ̀, débi wípé ìwà wọn, ìwà ẹranko, tọkùnrin fi ń bọ́kùnrin lò, tóbìnrin fi ń bóbìnrin lò. Now, you will say, I mean, o gẹ́gẹ́ bí ọdún má lọ sínú Bible pọ̀, mo ń try láti dodge ibẹ̀ yẹn. Now, ẹ rí wípé òmùrán yẹn ó ní effect lára wọn, ìwà wọn kò dàbí ti èèyàn gangan, ìwà wọn dàbí ti ẹranko. So ẹranko ló meet ẹranko, ló meet ewúrẹ́, ló meet ìyá ẹ̀. Ṣùgbọ́n ní ìgbà yẹn, wọ́n ń ṣe oríṣiríṣi. Ọlọ́run sọ fún Noah ńgbà, Ọlọ́run sọ fún wòlíì wọn ńgbà náà wípé bí wọ́n ṣe ń lọ yẹn o, sọ pé Noah, tẹ́ bá wo ìtàn Noah yẹn, tẹ́ bá ti lọ sísàlẹ̀, ẹ get his story mi yẹn better. But what I'm talking about is that láyé ìgbà kan, Sodoma, láyé Sodoma and Gomorrah, are you getting me? You will understand what I'm talking over that angle, but it's a long story tí mi ò fẹ́ bring today. Mi ò tí ì fẹ́, gẹ́gẹ́ bí ẹ sọ pé má lọ sínú Bible or Quran ní time yìí. So mo believe wípé spirit live in human being, but it depends on the spirit you allow to work in your body.
Ẹ ṣé bàbá wa.
It can be God's spirit, it can be satanic spirit.
Ẹ ṣé bàbá wa nínú Olúwa. Bẹ́ẹ̀ tí ẹ ṣe ṣàlàyé ìgàn, ó yé gbogbo ènìyàn. Àgbà òkúkú ní tán lórí ilẹ̀.
Àmín.
Ẹ ti ṣàlàyé díẹ̀ fún wa nínú ọ̀rọ̀ oṣó, emèrè, àjẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbé yẹn tì sọ́jọ́ mi.
Okay.
Èyí tá a wá fẹ́ béèrè gangan ni pé ọkọ ọ̀run, kí ni wọ́n ń pè ní ọkọ ọ̀run gan?
Ìyẹn lágbára. Ṣe rí ọkọ ọ̀run, ó pọ̀ gan. Ọkọ ọ̀run pọ̀ gan. Wọ́n yà sọ ní ọkọ ọ̀run níbi tó gbé fọ́n dé, tó ṣe pọ̀ dé. Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ tó jẹ́ wípé tẹ́ bá dáwọ́ lé, ó mà lágbára púpọ̀ o. Ọkọ ọ̀run, aya ọ̀run náà tún wà. Tẹ́ bá ti sọ pé ọkọ ọ̀run, ẹ̀gbọ́n, aya ọ̀run náà wà, and they all come from the spiritual satanic power, and man, wọ́n wá manifest into human being and it become wrong. But Ọlọ́run ti dá àwọn spirits before the creator of human being, ká tó dé ènìyàn. So satanic, ẹ̀mí èṣù, òun ló wọnú èèyàn lọ, ló bẹ̀rẹ̀ sí ní operating in a wrong way, bó ṣe wọnú Adam. So along the line, ẹ máa rí nínú ẹ̀mí èmèrè tó jẹ́ tó tẹ fẹ́ sọ láàrin lára obìnrin tẹ sọ yẹn. Now, ẹ máa rí ìyí tó máa dá nínú ẹ̀, ẹ máa rí ìyí tí ò dá nínú ẹ̀. Ádámọ̀ kì í ṣe gbogbo ṣe, kì í gbogbo ṣe lọ́run. So it's just a point over there. So ẹ̀mí búburú, Ni a lè pè ní ẹ̀mí èmèrè. Now, tẹ́ bá ní kí n máa ṣàlàyé ẹ̀ ní kọ̀ọ̀kan, àsìkò á lọ. Now, a rí ẹlòmíì tó jẹ́ wípé tó bá pẹ́ mi ẹ bá wà lára ẹ̀, tó bá yẹ pé ẹ̀mí kó má jókòó lé ọkọ, tó bá ti rí ọkọ ẹ̀ báyìí, inú á dẹ̀ máa bì. Tó bá rí ìyàwó ẹ̀ báyìí, inú á dẹ̀ máa bì. I'm talking about the spirit now. Ẹ̀mí èmèrè. Now, tó bá jẹ́ pé èmi dẹ̀ wà tó máa ń ran ọkọ ẹ̀ lọ́wọ́, ẹni pé ọkùnrin míì nílẹ̀ Yorùbá, wọ́n máa ń ṣe nǹkan kan, wọ́n á ní ìgbà tó fẹ́ ìyàwó yìí, ẹsẹ̀ ìyàwó yìí ò dáa. Nígbà tó fẹ́ ìyàwó yìí, ṣe láyé òun bẹ̀rẹ̀ sí ní dáa. Ẹgbẹ́ tẹ́lẹ̀ mi bá ṣe fẹ́ ìyàwó, gbogbo nǹkan ẹ̀ máa máa lọ déédéé, everything will be going smooth, better and good. But tẹ́lẹ̀ mi bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ ìyàwó, gbogbo nǹkan tó ti da tẹ́lẹ̀tẹ́lẹ̀ á bàjẹ́. Ẹlòmíì ó lè yẹ pé ṣe ló kó sí, ó lè yẹ pé wọ́n kó kúrò nínú ilé kan, wọ́n kó lọ sílé ibòmíì, tí ẹ̀mí ẹni tó jẹ́ èmèrè, tó jẹ́ búburú, àbí ẹ̀mí ọkọ ọ̀run tó jẹ́ búburú tó bá wà níbẹ̀ yẹn, á destroy system wọn. So ẹlẹ́lòmíì tó wá kó sí, gbogbo life ẹ̀ máa dàrú ni. Ẹlẹ́lòmíì tó bá kúrò ní state kan, tó bá bọ́ sí state míì, ayé á bẹ̀rẹ̀ sí ní da. Tẹ́lẹ̀mí bá bọ́ sínú state míì, ayé á dàrú. Ẹlòmíì á bọ́ sínú state míì, ayé á bẹ̀rẹ̀ sí ní lọ dáadáa. Àti rẹ́ni tó lọ lóyìnbó táyé ò dáa o, believe me, tọ́gbẹ́ ó rọrùn ọ̀hún rádaràdá láyé ẹ̀ rí. Not because ó gbọ́ pé wọ́n lọ lóyìnbó náà lọ lóyìnbó, but ìràwọ̀ ẹ̀ àti ìgbélayé ẹ̀ kò yẹ kó lọ sí lóyìnbó, ibẹ̀ yẹn ń ṣe ilẹ̀ ẹ̀. Now, ẹ wá rẹ́ lòmíì, ó wà ní Nàìjíríà, ayé àwa dà. Ẹ wá rẹ́ lòmíì, á wá kúrò Nàìjíríà, á lọ lóyìnbó, ayé àdè máa dá. So it's vice versa, but until you understand your spirit, tó bá mọ spirit yẹ, tó dẹ̀ mọ bó ṣe lè apply. But ọkọ ọ̀run tí ẹ béèrè yìí, ó jẹ́ ọ̀rọ̀ tó lágbára.
Ẹ ṣé púpọ̀, bàbá wa. Àgbà òkùnkùn ní tán lórílẹ̀.
Àmín.
Báwo gan la ṣe wá lè dá ẹni tí ẹ̀mí ọkọ ọ̀run bá ń bájà? Báwo la ṣe lè dá mọ̀?
Ẹni tí
Ẹ̀mí ọkọ ọ̀run tó bá wà lára ẹ̀, báwo la ṣe lè dá mọ̀?
Ẹni tó mi ọkọ ọ̀run bá wà lára ẹ̀. Now, ṣẹ́rí, tó bá ń báyọ̀ rìn pọ̀, wàá máa wo àsìkò tó ń bá rìn pọ̀. First one, tó bá kọ́ báyọ̀ rìn pọ̀, tó bá wo bó ṣe ń rìn, bó ṣe ń ṣe, bí nǹkan ṣe ń ṣe pẹ̀lú ẹ̀, á jẹ́ kó understand yìí pé spirit ẹni yìí o, ó dáa o, spirit ẹni yìí o, kò dáa o. Bí àwọn Yorùbá, bí mo ṣe lè túmọ̀ ẹ̀ fún yín ní kékeré nìyẹn. Tó kí n bá lọ deep down, ó lè máa yé yín púpọ̀, but láàárín ìgbà tí ọ̀pọ̀ níyàn bá jọ wà pọ̀, wàá mọ̀ pé you have a good spirit, you have a bad spirit. Gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ̀ ń béèrè nípa spirit, èwo ló dáa jù, èwo ni ò dáa. You see, like aréyàn tó wọnú ìlú tí ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní dáa, tí gbogbo ìlú yẹn bẹ̀rẹ̀ sí ní dáa. A rí ọba tó jẹ tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dáa. A lè rí ọba tó jẹ tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dàrú. A rí gómìnà tó jẹ tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dáa. A rí gómìnà tó jẹ tí gbogbo ìlú bẹ̀rẹ̀ sí ní dàrú. A rí president náà, a rí baálẹ̀. So now it depend, because gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ó depend lórí spirit. We are talking about spiritual life now. So we have spiritual governors, we have spiritual commissioners, we have spiritual presidents, we have those who commander in the spirit. So when we are talking about spirit, the commanders, when they are talking about it, you know this is a commander of spirit. They command the spirit, they bind the spirit, they tell the spirit, like nǹkan tó ní kálukú máa ń pè mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó máa ń mọ́ṣọ́ má jẹ́. No, we have the spirit. We have the spirit to ban them. We have the spirit to tell them, no, don't start, don't do that. It's just, and that's what give me my own wealth. To bind and to lose. So you see, when they are talking about me, tó bá ń sọ̀rọ̀ nípa mi, wọ́n ní kó o bọ́ náà ṣó lucky. Now, it's just like that. It's what I inherited, it's what I trained for, that kí n mú àjẹ́ níṣẹ́ mi, kí n dẹ̀ sọ fún wọn wípé no. But listen to me, that area with the level of my growing now, mo mọ̀ wí after 40 something years on that field, mo mọ̀ nǹkan tí mo lè sọ fún ẹ wípé eléyìí o, ẹ̀mí búburú ni, eléyìí o, ẹ̀mí rere ni, eléyìí o, kò nídìí, kò sí nǹkan burúkú lára ẹ̀. You grow to that level. That's why you will see some people, Ó lè sọ pé, ó lè yẹ pé ìyá ẹ̀ ó kàn hate ọmọ yẹn ni. Then a sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, period. Whereas ó kàn hate ẹ̀ ni o, ìyá ẹ̀ kàn hate ẹ̀ ni o. Àbí kí ọmọ yẹn ṣe nǹkan tó ń bí nínú ni o. But when he appear before some spiritual people or person, a kàn sọ pé, "Ah, ìyá ẹ̀ ló ń ṣe ẹ́ o, ìyàwó ẹ̀ ló ń ṣe ẹ́ o, ìyàwó ẹ̀ ló wà ń di ọ̀rọ̀ ẹ o, ọkọ ẹ̀ ló wà ń di ọ̀rọ̀ ẹ o," because the annoyance, only the annoyance spirit tó wà lára ẹni yẹn against the other partner. But ó dẹ̀ máa ń da nǹkan rú, ó máa ń da ìdílé rú, ó máa ń balẹ̀ jẹ́. So because of this, spirits ó wà technical, and it's not for young ones, it's for those who God give the knowledge or they have gone through it, tó ti lọ nínú ẹ̀, tó ti ṣe nínú ẹ̀. They know what is good, they know what is bad. So to know the good and to know the bad, it depends on the level. Ó dàbí àwọn tó máa ń túmọ̀ àlá yẹn náà ni. So you see, àlá differs. So if someone did not knowledgeable, nothing knowledgeable about dream, thousands of dreams are good. Thousands of dreams, they are good. Thousands of dreams are bad. You see, ọba kan lálàá, Isaiah should not talk about it, but mo lè ṣe kí má yà ń bẹ̀ yẹn. Now Joseph, Yusuf, now ọba yẹn lálàá. Nígbà tó bá lálàá, ọba lóun ò mọ ìtumọ̀ àlá tóun lá. Can you see it now? Èmi lálàá ń sìn, mi mà túmọ̀ àlá tí mo lá, mi mọ̀ mú ìjẹ ókè wọn ò tẹ́ ẹ̀ mọ́ bóun ṣe la. You can see it now. It take a wise person to discover it. Now bó ṣe lálàá kọ ẹ jẹ́ pé no. Now báwo ló ṣe lálàá? Kò mọ̀ àlá tóun lá. So everybody who are ẹ̀ tó jẹ́ túmọ̀ àlá, wọ́n túmọ̀ àlá yẹn, but they cannot get it right. Ó ní kó sọ àlá yẹn fóun. You can see. So when we are talking about spiritual, it goes deeper than anybody cannot stop. Ó depend lé wise one who and Joseph now said, "I can, mo lè sọ fún ẹ bó ṣe lálàá rẹ̀, bó ṣe lálàá rẹ̀, bó ṣe lálàá rẹ̀, bó ṣe lálàá rẹ̀." I thought you can understand that story because you said that you not go to Bible.
Yes.
So bó ṣe lálàá, bó ṣe lálàá rẹ̀, now he can tell the king the kind of the dream he has and how to go out of it and what they can do and what is coming up. So ẹni omi ńlá là tó máa sọ́dọ̀ lórí ire kò dẹ̀ mọ̀. Ó kàn need láti take a step. I'm not saying people should call me because of dream. I'm a spiritualist. The knowledge I have is nǹkan tó ju àlá lọ ló wà lọ́wọ́ orú àwa. What do you have? What do you think? Okay, this is what is going to happen. This is the end of it. Don't do this, do this. You understand me?
Yes.
Mo fẹ́ lọ sí Kano, mi ò lọ sí Kano, Ìjẹ̀bú-Òde ni kí n lọ. So one of it can be done. So that is the capacity. That's where the spiritual people are stronger than the people tó máa láwọn fẹ́ túmọ̀ àlá, because ẹlòmíì ò tiẹ̀ mọ àlá kan, ẹlòmíì ò tiẹ̀ mọ̀ túmọ̀ àlá kan, lákò gbálà yẹn gbági sórí ìyá ọkọ ẹ lójú ran, ìyá ọkọ ẹ ló ń ṣe ẹ́, which is wrong. Ó kàn rí ìyá ọkọ ẹ lójú ran ni o, ló bá ní ìyá ọkọ ẹ ló ń ṣe òun pẹ̀lú ìyá ọkọ ẹ bá ń bẹ̀rẹ̀ sí níjà, ìyá ọkọ ẹ ò lè ṣe kankan. So mo rí ìyàwó ẹ lójú ran, ìyàwó mi ló ń ṣe mí, ó lè má rí bẹ́ẹ̀. So it's just a device, it's a knowledge. So bóyá jẹ́ nìyẹn.
Ẹ ṣé bàbá wa nínú Olúwa, Kẹ́mi Ọlá Ògùn. Ẹni tí ó bá wá ní ẹ̀mí ọkọ ọ̀run tàbí ẹ̀mí aya ọ̀run yìí, báwo ni nǹkan ṣe máa máa rú fúnrú ènìyàn bẹ́ẹ̀?
Ah, mo sọ mo ló pé méjì. Now if you have the bad one, bad thing will begin happen. Nǹkan burúkú ló máa ṣẹlẹ̀. Tó bá ní good one, the good things will continue happen. So àti rẹ́ni tó pé ìgbà tó fẹ́ yà ojú, that is ìgbà tó ń rí ìyàwó ẹ̀, things does not go. Tó bá fẹ́ understand ẹ̀, things will not go back, will not go back, it will not go front. Akọ standing. Táyé èèyàn bá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́, you look, you find to the spiritual level. Táyé èèyàn bá bẹ̀rẹ̀ sí ní dàrú, you find to the spiritual level. Ẹlòmíì àlejò ló kàn gbà sínú ilé, ó dẹ̀ ní bad spirit, ó lè jẹ́ ọkọ ọ̀run yìí. Now torí pé ó ní bad spirit yẹn, things that is happening that time, bad ló máa jẹ́.
Ẹlẹ́lòmíì ó gba ọkọ̀ gbàbúrò ẹ̀ wá, àbókọ̀ pọkọ ẹ̀ wá, àbókọ̀ pẹ́ nìkan wá, ọba wọn gbé. Lásìkò tó bá wọn gbé yẹn, gbogbo wọn kan wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dàrú, bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Now there's a bad spirit that enter that compound or that flat or that room. Tó bá rẹ́ lómi, àlejò mi àwa kí báyìí, gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní da. So torí ẹ̀ ńkọ́, there's a good one, there's a bad one.
Ẹ ṣé púpọ̀, bàbá wa nínú Olúwa. Ẹ rí i pé ètò ìní, ètò tó ní agbára ni. Tí ènìyàn bá wá mọ̀ wípé ẹni tí òun fẹ́ tó jẹ́ olólùfẹ́ rẹ̀ ó ní ẹ̀mí ọkọ ọ̀run tàbí ẹ̀mí aya ọ̀run, ǹjọ́ ó dára kírú ẹni bẹ́ẹ̀ kó tún tẹ̀síwájú láti fẹ́ sílé?
Nígbà míì ó dáa, nígbà míì kò dẹ̀ dáa, nítorí pé tá a bá ní kò dáa, tó dá lómi tó bá kàn tó pé lágbájá ní ó ní èmèrè o, ah, ó ti sá lọ. Whereas millions of èmèrè make their husband, make their ẹni tó bá fẹ́ wọn, ó fẹ́ owó, ó fẹ́ àánú, ó fẹ́ ìbùkún, ó fẹ́ iyì. Ẹlòmíì, if you jẹ́ni, that's why if you don't have people, ó dàbí ẹni tó ń tún rédíò ṣe, tó bá lọ gbé fẹ́ni tó mọ right thing, á kàn bá rédíò ẹ̀ jáde, bá tẹlifíṣàn ẹ̀ jẹ́. Now the same thing can happen to spiritual side. Nígbà tó kàn gbọ́ pé ìyàwó ẹ̀ lémèrè, ló bá sá fún. Whereas emèrè is a spirit created by God, but Satan comes in. Now tó bá lọ jẹ́ good one, lásìkò tínú bá ń bí sí ọkùnrin yẹn tàbí sí ìyàwó yẹn, nǹkan ẹni yẹn ò ní dá mọ́, wọ́n dẹ̀ ti depart. Tó bá jẹ́ wípé èyí tó dẹ̀ dá ni, tó bá jẹ́ wípé òun wá fẹ́ sínú ilé, akọ̀rin pé pàtó ń gbé tó ń fẹ́ ṣe process, tó ń fẹ́ ṣe project yìí, ó bọ́ sí, ó fẹ́ ṣe project, ó bọ́ sí, ó wá lè máa rò wípé ọgbọ́n orí òun. Bẹ́ẹ̀ ni kì í ṣọgbọ́n orí ẹ̀ o. I have seen somebody tó jẹ́ wípé èmèrè níyàwó ẹ̀ na ìgbà tó ìyàwó ẹ̀ dẹ̀ good sí, ìgbà tí ìyàwó ẹ̀ wà pẹ̀lú ẹ̀, gbogbo nǹkan ó bájọba jà pàápàá, ó win ìjọba, win gbogbo nǹkan tó ń ṣe, ó bẹ̀rẹ̀ sí ní lówó, ó di ẹni mímọ̀ nílùú. Ṣùgbọ́n ìyàwó ẹ̀ ní má ṣe òṣèlú àbí kankan bẹ́ẹ̀ yẹn. Now suddenly ó ṣàkọ̀tọ̀wọ́ ẹ̀ bọ́. Lẹ́yìn ìgbà tí yẹn kú, lẹ́yìn ìgbà tí ìyàwó ẹ̀ kú, ayé ẹ̀ parẹ́ síbẹ̀. So sometimes it's good kéèyàn fẹ́ èmèrè because their spirit, kì í ṣe wípé bóyá èèyàn ló máa operate, the spirit in them is what is operating. So spirit yẹn ó máa ràgàbò, ó máa take control. Kò ní no nothing coming from the left, nothing come from the right, nothing come from the front. He will block everybody and he make the person láti gain from heaven direct. Tíyẹn bá fẹ́ èmèrè tó da níyàwó, ọ̀rọ̀ ẹ̀ máa máa da. Tó bá fẹ́ lọ́kọ, ọ̀rọ̀ ẹ̀ máa máa da. Ẹ̀ tí robìnrin míì ó ń tajà, ó wá lọ fẹ́ èmèrè lọ́kọ. Èmèrè tóun tí ọkùnrin yẹn dẹ̀ ní nínú ẹgbẹ́ èmèrè, òun láti òun poor, ṣùgbọ́n òun láti owó tí ìyàwó yẹn ní, ìgbà tí ìyàwó yẹn dọ́dọ̀ ẹ̀, ìyàwó yẹn á bẹ̀rẹ̀ sí ní lówó gan, á bẹ̀rẹ̀ sí ní lówó gan. Ẹ jẹ́ kó kọ ọkọ yẹn sílẹ̀, ìlàyé ẹ̀ má bàjẹ́, ọ̀rọ̀ ẹ̀ má dàrú ni. Àwa ní ọkọ mi ló ń ṣe mí o. Ọkọ ẹ̀ kọ́ ló ń ṣe. Ó lè yẹ pé gbà míì ọkọ ẹ̀ kọ́ ló ń ṣe. Èmi tó bá ti wá kọ́kọ́ yẹn sílẹ̀, kò lè òrí kò wá ní rọ́kọ fẹ́. Ó ti understand me? So it's just like that thing, ó jọra wọn, ṣùgbọ́n ó wà sensitive láti dìímú, láti decide. You cannot just decide on your own unless you are intelligent enough to meditate and to pray, because sometimes tíyàn bá ní èmèrè burúkú, tó bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, èmèrè burúkú yẹn, because the demon, it will be cast away and the good spirit will come and the life will be good. Because you cannot say because it's bad. You fire him back with a prayer and fasting. And the fasting that to weak all these things is a fasting that you don't eat meat or fish. Come on, do you understand what I'm saying?
Oh, yes.
You understand what I'm saying?
Yes, sir. Yes, sir.
By the time you did not eat meat or fish, the demon in them, the bad spirit in them will not have power to operate anymore. And once it doesn't operate anymore, it cannot work. So that's why you must be prayerful. You must understand, because When jẹ́ kí n sọ, jẹ́ kí n fún yín nítàn yìí because ẹni kí n má lọ báyìí, but mi lè ṣe kí n má lè rí nǹkan kan sọ ń bẹ̀ yẹn. Now, ẹni pé Shedraki, Meshaki, Abednego, Daniel, wọ́n fi wọ́n sínú ibi tó máa gbé máa jẹ, kó gbé máa mu, kó gbé máa gbádùn. Do you know what they do? Because they are spiritual person, they are in God, God is in them, and they are in spirit. They said, "We don't want to eat the meat, we don't want to eat the chicken, we don't want to eat all the food thing, good things of God, of the king, but just give us the flour." Wà á rí pé space yẹn, tó bá wo story yẹn, wà á rí pé wọn ò jẹja, wọn ò jẹran. But listen to me, when it happen, when the spiritual operation will give them an answer, because any spiritual you invest or you struggle to get, ó máa show padà. When they put Daniel in den of lion, lion said, "We are fasting." Oh, get your very lion said, "We are fasting for that 7 days," because anything concerning meat, they want to feel as you go like má jẹ. You get what I mean?
Àgbọ́yé.
Now, Shadrach, Meshach, and Abednego, when they put them in fire, they said, "Put us in fire. Our God will save us." Not only because they know God, because they know the spirit of God is in them. Because wọ́n ti ṣe láti má jẹran àti ẹja. Àwọn ìlú kan wà, wọn kì í jẹran, wọn kì í jẹja. When you look at them, you will see that their spirit is stronger. Mi ò lè sọ púpọ̀ bẹ́ẹ̀ yẹn. So you have to be strong in the spirit. That's what I mean by saying my people are suffer because of lack of knowledge, wisdom of what they're supposed to do.
Ẹ ṣé, bàbá wa. Àgbà ò ní pẹ́, àgbà pẹ́ lórí ilẹ̀.
Àmín.
Nǹkan tí a wá ń pè ní ẹ̀mí ọkọ ọ̀run àbí ẹ̀mí aya ọ̀run yìí, ṣé àjogúnbá ni?
Is ẹ bá wà pẹ̀lú àjogúnbá, kì í ṣe property, but it's another thing, it's a spiritual property tó jẹ́ wípé Ọlọ́run ló ní. So tẹ bá pè lájogúnbá mà ní bẹ́ẹ̀ ni, but tẹ bá wà pè ní bí ìgbà tí wọ́n jogún mọ́tò, tí wọ́n jogún ilé, tí wọ́n jogún ìkà, tí wọ́n jogún oògùn, no, ó lè má rí bẹ́ẹ̀. Láti ọ̀run lóníkálukú ti ń gbé ẹ̀mí ẹ̀ wá. Now, ẹ lè pè ní àjogúnbá, ṣùgbọ́n tá a bá wò ó, à ní àjogúnbá nítorí pé Ọlọ́run ló fún wa. Àjẹbí la máa wá pè wípé látọ̀run o ló ti mú wá o. Kì í ṣe wípé bóyá nǹkan tẹ́nìkan ní tó fún yàn, ṣùgbọ́n kì í ṣe nǹkan tó lè fún yàn. Nínú tí kẹ̀kẹ́ bẹ́ẹ̀ sìn, kì í ṣe nǹkan tó lè fún yàn, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí ó jẹ́ wípé èèyàn kàn lè rí. It depend, because ẹ bá wo àwọn táwọn àjẹ́ bá ń kà, àjẹ́ sọ wípé wọ́n fún òun ní nǹkan jẹ, nínú nǹkan tó ti fún òun yẹn lòun ti di ẹlẹgbẹ́ yìí. Ṣẹ́gẹ́tẹ̀ bẹ́ẹ̀ yẹn sìn. Now, ẹni tó fún jẹ yẹn náà, òun náà ti ní spirit kan láti ọ̀run wá tó jẹ́ wípé ó lè connect kíní yẹn ni. Kì í ṣe gbogbo wọn. Ẹni pé ó lè jẹ́ pé school ló ti fún jẹ. Now, tó bá fún ẹlòmíì tó jẹ́ pé spirit is strong against the devil, let us use it this way, ẹni tí ìyá ẹ̀ wà nínú oyún ẹ̀ tó jẹ́ pé ààwẹ̀ àti àdúrà ló fi gbà, ló fi ṣe gbogbo oyún. So ẹ wá lè fi wé ẹni tí ìyá ẹ̀ tó yẹ pé bí kó mutí, kó lọ sí club, kó lọ sí party, kó ṣe oríṣiríṣi, kó lọ sí lọ́fẹ́dẹ́ bá tèèyàn jẹ́, kó bá wọn sign nǹkan burúkú, kó bá wọn ṣe nǹkan burúkú. Ẹ lè fi spirit tó máa gbé lára ẹni yẹn ń gbà tó lóyún, ẹ lè forú spirit yẹn wé spirit ẹni tó ní ìbẹ̀rù Ọlọ́run. So tẹ́ bá ní àti bá ní kì í ṣe àjogúnbá, ẹ lè sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí n bá sọ pé àjogúnbá ni, ẹ lè sọ pé kó lè rí bẹ́ẹ̀. Now, ṣùgbọ́n the best of it is that kéèyàn wà holiness. When you are holy, things that against holiness will against you. So if you are holy, you will get the best one of the spirit. You understand me? Don't tell me that Adam in the den of lion does not holy. It's only because the satanic power come into him to try him, to tempt him. Now don't tell me that Abraham, Who want about to sacrifice his child, which the Bible and Quran confirm it. Now, don't tell me that satanic was inside him. No, satanic doesn't have a power on him, and that is why the satanic doesn't have a power on the child. Oh, mi ò kò get it Now, ó ti these are only holiness born child.
Àgbọ́yé, sir.
When the father said, "I want to give you as a sacrifice," I said, "Don't worry. If that is what your God want, is holiness." That's how Quran put his own. That's his only holiness. Agree with the father to sacrifice him. That's holiness. Because satanic is not in their kingdom. Satanic is against them. According to the people that go to Mecca, who always went to Mecca, have been there. They stole stone against Satan. Do you know why? They said, "Satan, go back away from me. My father, I want to obey my father," because the child is born holy. So, what I'm saying now is that satanic born satanic, holiness born holiness. Living, maybe you are born satanic born. Let me use that language. But if you determine to become holiness, you become holiness. I don't know whether you get what I mean.
Àgbọ́yé, bàbá.
Yes, kí lẹ fẹ́?
Tọ́, ẹ ṣé púpọ̀, bàbá wa nínú Olúwa. Tí ńgbà míì ènìyàn á máa gbọ́ tí wọ́n ń pe orúkọ òun, kò dẹ̀ ní rí ẹni tó ń pe orúkọ rẹ̀. Tí a lè sọ pé irú ẹ̀mí àwọn ẹ̀mí ọkọ ọ̀run yìí ló ń ṣerú nǹkan báyìí ni báwo?
When you take it that yẹn, wàá take it lọ sí spiritual, wàá tún take it lọ sí medical, because sometimes high fever ó máa ń jẹ́ kí ènìyàn kó dàbẹ́ ni pé wọ́n ń pè. Some sickness in the senses ó máa ń jẹ́ kí wọ́n kó dàbẹ́ ni pé wọ́n ń pè èèyàn. You see, sometimes it's like that, but sometimes it's a spiritual, torí pé àwọn Yorùbá àbáwọn alágbára inú ayé yìí tí wọ́n máa ń pèèyàn lápèpa, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ dáhùn òru ẹ̀.
Àmín.
Mo lọ́lọ́run ò ní jẹ́ kẹ́ dáhùn òru ẹ̀.
Àmín.
Tó bá ń pè é, tó bá dáhùn, à tí ẹ bọ, ó lè ya wèrè, ó lè sínwín, ó lè fọ́ lórí, ó lè lose marriage ẹ̀, ó lè lose ìgbésí ayé ẹ̀ gan pàápàá, ó lè rọ lápá, ó lè rọ lẹ́sẹ̀, because ìyẹn ìpè agbára inú ẹ̀mí òkùnkùn nìyẹn. The same thing tó bá jẹ́ high fever, ó lè ní stroke, ó lè go down to bed. So when you are looking at it, when you say calling, it's not just kéèyàn kan sọ pé call. No, ó pín sí méjì. Ọlọ́run jẹ́ kẹ́nikẹ́ni nínú ẹ̀yin tẹ́ ń gbọ́ mi kẹrí ibi ẹni tó máa pè yín lápèpá.
Àmín.
It's just a point of that.
Sir, àwọn ìrírí wo àbí àwọn ìṣẹ̀lẹ̀ wo ló máa ń farahàn nílé ayé ẹni tó bá ní ẹ̀mí ọkọ ọ̀run yìí tàbí ẹ̀mí aya ọ̀run?
Ah, ìrírí, àwọn nǹkan tó máa máa rí, àwọn nǹkan tó máa máa ṣe, tó máa máa rí, Ìṣẹ̀lẹ̀ náà, tẹ bá wò dáadáa, ìṣẹ̀lẹ̀ yẹn pọ̀.
Ìṣẹ̀lẹ̀.
Ṣé mo lè sọ tán báyìí? Ẹni tí ọkọ ọ̀run bá ń dà láàmú, ó lè máa lóyún kóyún máa bàjẹ́, ó lè lóyún méjì kóyún oṣù 2 bàjẹ́, ó lè má ròyún ní rárá, ó lè wá ní oyún kó bímọ yẹn lẹ̀, kó yẹ kó tó bímọ yẹn lọmọ yẹn máa kú. Ó lè wá máa rí wípé nígbà tóun bá wà nínú ilé ọkọ òun, inú òun ò ní dùn, ṣùgbọ́n tó bá jáde síta, inú àárẹ̀ dùn. Ẹlòmíì tó bá wọnú ilé ẹ̀ tó ń gbé, inú ẹ̀ ò ní dùn, ṣùgbọ́n tó bá jáde síta, inú àárẹ̀ máa dùn. Ẹ wá béèrè lọ́wọ́ ẹ̀, kò wá rí nǹkan kan tọ́ka sí pé tó ń ṣe o. Now, ṣé rí ọkọ ọ̀run lè appear ní oríṣiríṣi format àti lóríṣiríṣi angle tí ó jẹ́ pé mi ò lè nìkan ṣàlàyé tán. Tẹ́ bá rí ènìyàn ńgbà míì, á tún máa fi owó síbi kan, owó yẹn á dẹ̀ máa sọnù, owó yẹn á máa lọ. Àwọn ẹgbẹ́ yẹn, àwọn spirit yẹn, wọ́n á máa kó, á dẹ̀ jẹ́ kó máa kó lọ́wọ́ ṣe mówó yẹn ni wípé kó lè bá àwọn tó wà lọ́dọ̀ ẹ̀ jà. Tí wọ́n ti bá wọn jà, àwọn yẹn á kú lọ́dọ̀ ẹ̀.
Á lọ purọ́ mọ́ mi, and it's just his own spirit ló dẹ̀ fight. So when you are looking at it, all this depend on your spiritual backing. Strong spiritual backing will help you to stand against the devil, because the word of God said, "Stand against the devil and he will flee away from you." Dúró tiri láti kọjú sí èṣù, èṣù á sá fún ẹ. But if you are not strong, you have to, wọ́n ti fẹ́ kéèyàn tó bá ń gbọ́ mi lẹ́nu kọ́kọ́ kọ́kọ́ realize pé there is a power of God in your tongue. I launched this thing, this power in the tongue, in about 27 years ago. King Sunny Adé ló wá ní eléré ọjọ́ náà lọ ní òkè Túndé. Tí ìgbà tá a fẹ́ tí mo ń fi yí àwọn èèyàn tó fẹ́ yí àwọn ènìyàn, mo ní kí musician wá wọlé wípé kó wá kọrin. King Sunny Adé ló wá kọrin lọ́jọ́ yẹn. So ló jẹ́ eléré ìdánilárayá lọ́jọ́ yẹn. So when you look at it, that's 27 years ago. When you look at it, spiritual jẹ́ nǹkan tó jẹ́ wípé èèyàn ò lè nìkan sọ wípé òun fẹ́ measure. It depend on your kind of the way you are strong enough. You know, when Daniel was telling them that my God will save me, the king asked him, he said, "My God is good to answer me, to take me out." So is God take him out? So you have to believe your spiritual. You have to believe your way of praying. You have to believe of way of your worship. You have to have a teacher, which is a spiritual man, to lead you, to guide you. You understand me? And that is why if your spiritual father is not strong, you are not strong. I mean, your teacher in the spirit, which is not strong, you are not strong. So that's the point.
Ẹ ṣe púpọ̀, bàbá wa.
Ẹ mò ń gbọ́.
Ǹjẹ́ ẹni tí ẹ̀mí ọkọ ọ̀run bá ń bájà, ǹjẹ́ ó lè dá àìsàn sí lára?
Kò lè dá, kò sí bó ṣe lè, ẹ̀mí ọkọ ọ̀run kò lè dá ìsàn sí lára ju wípé ó lè dá ìrònú kalẹ̀ fún. Ó lè ṣe kí ni?
Ó lè dá ìrònú kalẹ̀ fún.
Ó lè dá ìrònú kalẹ̀ fún. Ó lè dá ìsọ̀ àìsàn tó nígbà àìsàn póríṣiríṣi. Nígbà tí èèyàn ò bá, tínú èèyàn ò bá dùn, èèyàn á ṣàìsàn. Nígbà tí èèyàn bá dẹ̀ ṣàìsàn, ọkàn mi nígbà tó bá ṣàìsàn, kódà ó lè dáyàn jókòó, kì í, but kì í ṣe pé kó dáyàn jókòó kọ́kọ́ tá ọkọ ọ̀run ò ní dá wa jókòó.
Àmín o.
Thank you, sir, our daddy in the Lord. The words of the elders cannot be taken for granted.
Yes.
No, sir. If someone should marry a spiritual husband or a spiritual wife, can we say they have any benefit for the person that marries them in? Do they have any benefit for us? Or since you have explained so many now, are we to say we cannot marry them, or should we depart from them, or they have some benefit that they can do for us, sir?
You see, every human being a spiritual person. So the bá ń pè ọkọ ọ̀run ní spiritual, you are right. But you can marry them is the first answer. But every human being are spiritualist. Every human being. No matter how it look like, no matter how it look like, every human being are spiritual. Because of this, so you can marry to that kind of person.
Thank you, sir. I really appreciate the answer, sir. I would like to ask again, if by mistakenly maybe someone marries a spiritual husband or a spiritual wife, and there is a little misunderstanding between the husband and the wife, and the person rejects the spiritual husband or the spiritual wife, is there any repercussion that will happen to the person that rejects them?
You see, they may not, they may be, and they may not be. It's just a point that it may be, it may not be. It's just like, how prayerful are you, and why do you divorce your husband? Why do you divorce your wife? Is it something that is a non-etic language? Is it something that's supposed not to happen? Why did it happen? That's impatient. Are you getting me? It's like impatient between the man or the woman. So before you marry, you have seen it. So I'm not supporting that. But what I'm supporting is this.
And the lecture over it is this. If it is the spirit of your woman is the one that carried you, you have a problem. If the spiritual of your man is the one that carried you in success, you have a problem. That's the point.
Ẹ ṣé púpọ̀, bàbá wa nínú ìlú. Ẹ jọ̀wọ́, tí mo fẹ́ béèrè ni pé tí ọkọ ọ̀run yìí àbí aya ọ̀run tó bá wà lára ènìyàn, ọ̀nà wo la lè gbà lé jáde?
Ṣẹ́rí, it's a big mistake fún èèyàn láti sọ pé òun fẹ́ lé jáde, because it's the spirit of God. It's like everybody bá lò pé òun ṣe ẹ̀ ń tanra yín, kò ṣe é lé. It's the spirit of God that deposited in human being. But what do you need to do is this. Tó bá fẹ́ lé jáde, maybe you are having a bad spirit. That is to come to the bad spirit. Then you can use the word of God to cast it away. By prayer, putting the person in fasting, it will weaken the satanic spirit in the person, and the person will become holy. So, meaning for you who believe in driving, that is, you have drive it away. That is, you drive the bad one away. Like you have filter. It's like something I can say you filter it. You take good, you take bad out of the good. So the good will still remain. So that's why the Lord Jesus Christ, "I'm going, but my spirit will be with you." The spirit of human being remain. The spirit of prophet remain. Every prophet, their spirit remain. So the spirit of God cannot be killed. The Bible and Quran will confirm it is truth. So what I mean is that you can cast it away by prayer, fasting, and that is the two things you can do. I know. By fasting, by prayer, but the highest thing is that if the person is a satanic behavior person, ó ṣòro lé jáde o, kọ bọ́ nẹ̀ṣọ́ lucky, because it's not as easy as you are just talking about it. Like somebody will say, mo ń fi ìgbálẹ̀ nà ó ń lé jáde. What do you mean? We are talking about spirit. The spiritual control the physical. So why are you thinking you can use the physical to drive the spiritual? It's not wrong, it's wrong. Wọ́n wá fẹ́ gbá nà wọ́n làwọn fẹ́ gbá nà mèrè. You are just, you is a crazy side of human being now. But if you go by fasting, if the person ready to fast, the person ready to pray, you can cast it away. Let the person go for holiness. Any other question?
Ẹ ṣé púpọ̀ sà, ẹ̀mí ọlá yín á gùn sà. Mo tún fẹ́ béèrè ìbéèrè kan sà. Ẹ jọ̀ọ́, ẹni tó bá ní ẹ̀mí ọkọ ọ̀run àti aya ọ̀run yìí lára sà, ǹjẹ́ ó yẹ ká bá wọn ṣọ̀rẹ́ àbí ká yẹra fún wọn?
Well, ó dá ká bá wọn ṣọ̀rẹ́. This is very good. Ó dá ká bá wọn ṣọ̀rẹ́, a ò gbọ́dọ̀ yẹra fún wọn. Because when we are talking about, when you have the good spirit, when the person have a good spirit, tó bá ń ṣọ̀rẹ́ ẹ̀, owó dé ni, ọlá dé ni, ipò dé ni, òkìkí dé ni, things be going better and going good and good and good and good. But pé ká má bá wọn ṣọ̀rẹ́ àbí ká bá wọn ṣọ̀rẹ́ yẹ, ká bá wọn ṣọ̀rẹ́ ló dáa. But a ti mọ̀ wípé ẹni tó mú bọn dání, ká bá ń bá ṣọ̀rẹ́, á wà clever. But tó bá ń báyọ̀ ṣọ̀rẹ́, wàá ti mọ̀ wípé ọ̀rẹ́ mi yìí o, ẹ̀mí búburú wà lára ẹ̀. Reaction of a woman being will tell you the kind of spirit that living in him. Tí ẹ bá sọ̀rọ̀ jáde báyìí, you can know the spirit, you can know, yeah, you have a bad spirit. O ò lè rẹ́ni tó jẹ́ pé ó máa ń pààyàn, àbó máa ń ṣiṣẹ́ níbi tó gbé ń pààyàn, àbó ṣiṣẹ́ níbi tí nǹkan burúkú gbé wà. Reaction of his mouth alone will tell you. So you must know the you can ẹ̀fọ́rẹ́ ẹ̀ hàn mí kí mẹni tó ń jẹ́. Now you, his attitude, the attitude of the man or the attitude of your friend will make you to know whether to near him or not to near him. Tó bá tẹ́nìkan bá ní ẹ̀mí mèrè tó dára, tó bá ń ṣe business, ẹ bá jọ ń ṣe business papọ̀, ṣé wàá wá sá fún ẹ?
Rárá sà.
Wàá sá fún?
Rárá sà.
So yóò ní láti sá fún. Ọ̀run á dúró tì yín, ọ̀run á jẹ́ kí.
Kí ẹ mọ ẹ̀mí búburú yàtọ̀ sẹ́mi rere.
Àmín.
So jẹ́rí ó máa ń da kéèyàn kọ́ lọ́kẹ́mi Ọlọ́run kó kọ́yàn kéèyàn mọ ẹ̀mí búburú yàtọ̀ sí rere. Ṣẹ́ni ẹ bá wo Báìbù kan tó ṣàlàyé fún wa wípé onírúurú oríṣiríṣi ẹ̀mí ló wà. Kí ló pé?
Onírúurú oríṣi ẹ̀mí ló wà.
Yes. So when you are talking about it, you need to look when you get the good one, by their fruits you shall know them. There's a word like that. Are you getting me?
Yes,
So when you are talking about bad spirit, you know this is a bad spirit. No matter how he has money, no how he has name, no matter how he is important, you will know this person is a bad spirit when he's speaking. When you are living with somebody, ẹlòmíì tó o bá súnmọ́ o ò ní mọ̀ pé èèyàn tó dáa ni. Ẹlòmíì tó bá súnmọ́ ló wà pé èèyàn tó dáa ni. So láti sọ pé ṣé kí n bá ṣọ̀rẹ́ àbí kí n má bá ṣọ̀rẹ́ is a I cannot tell you yes or no over it. It depends on the person you are talking about. May the Lord guide you and lead you.
Amen. I would like to ask, sir, like we have seen in some marriage whereby the husband will marry a wife, and at the end of the day, the husband will be beaten. Immediately after the marriage, the husband will be beaten. But when we hear, they usually tell us that it's the spiritual husband of the lady that is beating the husband. If such people should have such a situation, how do they go about it? How do they get out of it?
Thank you. That is, if a man is married to somebody and he wake up in the night and he saw that somebody is beating him, and that is the spirit of the woman, the spiritual husband of the woman is fighting, is beating.
Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Now, it depends on the kind of love and the kind of things that is happening presently that time. If the time the man meets the woman, things are going well, or the woman meets the man, things are going well, then what you need to do is to go for fasting. You don't eat meat, you don't eat fish. Then the beating will stop automatically. Before 90 days, everything will stop and it will stop for life. Because they know you have discovered the secret of power, the power spirit. Because if they don't turn a woman being to meat or fish, they cannot be able to beat woman. You understand me?
Yes, sir.
So your spirit will not be unturnable. I don't know whether you understand. Do you understand what I'm saying?
Yes.
It will be unturnable. So that's why when you see the witchcraft, they are confessed. They say we turn the person to fish, we turn it to meat, we turn it to chicken, blah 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 like that. So what am I saying over here is that the person must switch into fasting if the time he met the other partner, things are going well and he still wish to be going on. All what he need is that go for fasting and praying. If you don't like that, if you don't like, you want to be eating fish or meat, I don't know about it. But the people that have stopped the spiritual, which I know, is what I'm talking about. Even Muhammad did that fasting. Sallallahu alaihi wasallam. So when you are doing that, what I'm talking about is that the Lord Jesus Christ did it on the mountain. So what am I saying here is that you have to love the person first and watch back. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló báwo ni nǹkan ṣe ti ń lọ lẹ́yìn ìgbà tí mo ti pàdé ẹni láti bí ọdún 2, nǹkan máa ń lọ déédéé ẹ̀ tí ṣọwá sọ pé torí pé nǹkan kan nà ẹ̀ àwa sá fún. This is wrong. So you go, is a fire, is a beating that come, it's a spiritual that come. One, they may have seen that the glory of the man is coming up and the devil want to use to destroy him. So they started seeing that, and foolishly he will run from the woman or carry the woman. Let me take you to somebody who will cast away the demon in you. Tell yourself, you be strong. When you are strong, you can destroy the devil. You can stand against the devil. You have to have the knowledge how to strong, and the knowledge is just for you to know that God did something. God said that the world was in shambles. What did he do? He used his mouth. He used his ability. He used his capacity to say, "Let there be a light," and there was a light.
Let there be a fish from the water, and there was. So you have to use, and God said, when I create human being, I create them in my own image.
Yes.
And he said, because he speak this word, I will make my word in your mouth as a fire. I will make your enemy as a wood. So the devil you are talking about now, that come and beat the man, is a enemy. So you use your word to cast him away. You don't understand me?
Àgbọ́yé.
You don't be like a prophet, a man of God, who went to battle for someone. You are going for success, success is coming in, but you don't know how the success. This prophet went to go and fight for somebody, and when he came back, he saw that his wife and his children has been taken away. What did he do? He sit down, begin cry. So if you said you drag the person, that is, you begin cry. And when he pray and he said, God, what shall I do? God said, in pursue, can I pursue? And God said, pursue. In overtaking, can you take? He said, you take. So why can't you pursue, overtake, and destroy the devil? So it's just a point.
Ẹ ṣé bàbá wa nínú Olúwa. Àfọ̀n akúkú pẹ́ kó tó wọ̀.
Àmín.
Wọ́n a máa ń gbọ́ pé àwọn ọkùnrin míì máa ń sọ wípé táwọn bá sùn, àwọn á máa lálàá wípé àwọn ní ìbáṣepọ̀ lójú oorun, ṣùgbọ́n nígbà tán bá máa wá jí sílé ayé, wọ́n á ti da nǹkan ọmọkùnrin sára. Bẹ́ẹ̀ náà ni obìnrin míì náà tó bá sùn, á máa wò ó wípé lójú àlá pé ọkùnrin kan bá òun lájọṣepọ̀ lójú ayé, bóyá kó má rọ́mọ bí àmù. Ṣé ẹ̀mí náà gan-an ló máa ń fa gbogbo irú nǹkan yìí?
Well, ọ̀rọ̀ ẹ lágbára díẹ̀, but it's a simple language. Tí ọkọ tí èèyàn bá ń rí ẹ̀mí búburú tó ń bá òun sùn lójú ran, is a complete demon trying to take the good luck. That's my own belief. Sometimes it may be what you do in the afternoon that you carry to dream, like someone who used too much of water in the afternoon and he see himself swimming. If that is not the issue, but now he slept, he thought his wife is with him, and his wife is not with him, and he's having a dream. It may be ordinary dream. Because this angle, you must understand it before you finalize on it. When you are having a sex in the dream, you will see, you will watch what happened the next day. If that point they want to help you, they didn't help you. The plan you are planning doesn't come real. That is, you are having an attack spiritually. I don't know whether you understand me.
Àgbọ́yé sà.
You have to understand that I'm not telling you fully that it's a spiritual attack. But somehow, if you watch your system, because such person will see himself pé, ah, níṣe ni gbogbo nǹkan tí mo dẹ̀ lọ gbé tó ló fẹ́ help me lánàá, so that he doesn't help me. Where I went to work, no, they don't take me. The man who want to marry me before said doesn't want to marry me. When he watch what happened during the week of that week, he can confirm that it's being attacked by spiritual. So what he need to do is to switch into fasting and praying, whether a woman or a man. But you see, many women, when the devil is attacking them or spiritual people is attacking them from any angle, spiritual can come. It can come from any angle. Now, according to you, you said maybe he's not having, he doesn't have a pregnant, he's not pregnant, he's not carrying a child. Yes, it can happen because he's been met with a spiritual man. So he need a spiritual power. We are talking about spiritual, we are talking about unseen points. This is unseen. So he's going to be fight with unseen. I don't know whether you understand me.
Àgbọ́yé bàbá.
So ẹ̀mí ló fi ń jagun. Ohun olórin kan bóyá ẹ lè bá mi kọrin yẹn. If this thing happen like this, all what I always sing in my way or our own is, ẹ̀mí ló fi mí jagun ayé gbọ́ o.
Ẹ̀mí ló fi mí jagun.
Ẹ̀mí bá wọlé.
A ní ó burú èdè, èdè mi ò burú, ẹ̀mí ló fi mí jagun.
Ẹ̀mí ló fi mí jagun, ara ẹ̀ gbọ́.
Ẹ̀mí ló fi mí jagun.
Tẹ̀mí bá wọlé.
Wọ́n ní ó burú èdè,
èdè mi ò burú, ẹ̀mí ló fi mí jagun.
So such person must turn himself to spiritual. It's a spiritual war battle. You have to face it spiritually. You have to be strong in the Lord and pray and fast for that. And everyone that have this problem, by the power of God, invest in me over 30 years, over 40 years ago, 40 years on ministry, 35 years, 30 years on the ministry, and 40 years on talking like this. I pray for you, every devil that is attacking you, every devil that's attacking your marriage shall be destroyed now.
Amen.
I cast them to the pit.
Amen.
And the Holy Ghost fire should burn them.
Amen.
And when he burn them, he should burn them to ashes.
Amen.
When he burn them to ashes, you throw them into the water.
Amen.
And they should be vanished for life.
Amen.
And that devil that is attacking you, I destroy them.
Amen.
That devil that's attacking your marriage, I destroy them.
Amen.
That devil that is attacking your happiness, your joy, now they shall be destroyed.
Amen.
I send a word to them because the word of God is in my mouth and I spoke the word. And the word of God that I speak today shall go out and do what I send him to do. Without doing that, it will not return to me. That word I sent out now is that every satanic powers, every occultism powers, every evil powers attacking your marriage, attacking your business shall be destroyed.
Amen.
I pronounce a word because this is what I have been doing for past 40 years, 30 years of ministry. The Lord has been hearing me. God, I heal the lame, will give you the power to heal now.
Amen.
God, I heal the blind, will surely heal you now.
Amen.
God, I give pregnant to millions of people, shall release your baby now.
Amen.
I decree now, everywhere your baby is, in anywhere in the world, I bring them back to you.
Amen.
Anywhere your marriage is hanging, I bring them back to you.
Amen.
Receive them now.
Amen.
Receive your marriage.
Amen.
Receive your marriage.
Amen.
Receive your marriage.
Amen.
Receive your joy.
Amen.
Receive your business.
Amen.
Receive your power to conquer, to overcome, power to destroy evil.
Amen. Amen.
I release to you now by the power of God that created the world.
Amen.
Holy Spirit, begin work in your life.
Amen.
I believe in by Spirit. I believe in working by the Spirit. By the Spirit that give me power to make Muslim and Christian to stand together for 30 years. That power, I release it to your life now to give you power.
Amen. Amen.
You don't listen to me. I said that power that give me, that God gave to me, agbára tó lọ́n fún mi, tí mo lè fi sọ fún Muslim má bá Christian jà mọ́, Christian má bá Muslim jà mọ́, tí wọ́n fi lè wá dúró dọ̀ mí fún 30 ọdún. Now I release that power to you to stand before you.
Amen.
Amen.
This is the spirit of God. Every power of evil shall be destroyed.
Amen.
The Holy Spirit to guide you, to lead you.
Amen. Amen.
The Spirit that worked the Lord Jesus Christ will walk with you.
Amen.
The Spirit that work all with all prophets of God should begin fight for you.
Amen.
Should be listening to you.
Amen.
They should listen to you.
Amen.
They shall take you to the mountain that's above the mountain of evil.
Amen.
Now they shall be destroyed.
Amen.
Power of God is in you. And the word of God said, "You shall march on the snake and serpent, and they will do you nothing." So because the word of God said that, you will manage, you will mount, wàá dúró, you will stand on snake and serpent of your marriage, and they shall be destroyed.
Amen.
Every evil in your business stand as a snake. Those who are working with you, destroying you undergroundly, and they are destroying your business, you will stand on them and you will destroy them.
Amen.
What I want you to do is that use your word.
Use your power. Jeremiah 5 verse 14. Read and understand what I'm talking. Use your word and pronounce. Not only because the man of God I pray for me. I pray for you because God said I should pray. But you now need to follow it up. By maybe you have a water, you put a water down, you begin pray. This I don't want in my life. This I hated in my life. This I don't want in my life. This I hated in my life. Holy Spirit, bring back my glory. Holy Spirit, bring back my blessing. Holy Spirit, bring back my good luck. God created human being with a spirit, and when your spirit is being attacked, you are being attacked. Your life has been attacked. So what you need to do is to be strong in the spirit. How can you be strong in the spirit? By fasting. What type of fasting did I believe? I believe when you don't eat meat or fish. I have explained to you in a past language. When you don't, you will be strong, so strong. And when you speak, you become the word of God. Listen to me. Faith can destroy the evils. Faith can bring you good luck. Faith can bring you to believe in yourself before you take any step. May the Lord guide you and lead you. I'm hearing your question. The next question, if you want to ask question.
Ẹ ṣé bàbá wa nínú Olúwa, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ohun tẹ́ ń sọ. Ìbéèrè tí mo tún fẹ́ béèrè ni wípé, ìyẹn ni wípé tí èèyàn bá ń lá irú àlá báyìí, ká máa fura sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa.
Bẹ́ẹ̀ ni o, kí èèyàn máa fura tó bá ti lálàá, tó bá ti lálàá. Àlá means you have to be watch out. You have to think about your dream. Dream is not something you just live. Joseph, I don't know whether you know the story. Joseph have a dream.
Yes, sir.
And he told his father, "I have a dream." So dream is a something, is a messenger to us. It's a guide from the Holy Spirit to us. When I say Holy Spirit, I'm talking about God. So when God wants to guide you, he will never come down and guide you. So you have to know what your dream is all about. Watch your spirit. Before you can calculate on your spirit, you have to look what you do yesterday before you calculate on your spirit. And know your spirit and let you know. You must know your spirit, and your spirit must know you. You have to tell your spirit, "I wish to know you." It's not something you will see physical. Thank you.
Ẹ ṣé púpọ̀ bàbá wa nínú Olúwa. Olúwa túbọ̀ máa ró yín ní agbára. Ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún ẹni tí ẹ̀mí ọkọ ọ̀run bá ń bájà?
Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ ni pé kó gbààwẹ̀, kó gbàdúrà. Ọ̀nà àbáyọ nìyẹn. Tó bá ti gbààwẹ̀, tó bá ti gbàdúrà, yóò fi bẹ̀ẹ́ lẹ̀. Nǹkan yóò fi lẹ̀. Yes.
Ẹ ṣé púpọ̀ bàbá wa nínú Olúwa.
I'm hearing you.
Ẹ ṣé púpọ̀ bàbá wa nínú Olúwa. Irú àwọn ènìyàn tí nǹkan báyìí bá ń ṣe, báwo ni ó ṣe lè bọ́, àmì báwo ni ìgbésẹ̀ tó máa gbé tí ó fi bọ́ ní irú àìsàn báyìí?
Mi understand ẹ. Ṣàlàyé fún mi kó yé mi, má bínú.
Nǹkan tí mò ń try láti sọ ni wípé ẹni tó bá nírú ẹ̀mí yìí, irú àwọn ènìyàn wo ló lè tú sílẹ̀ tó bá dẹ̀ fẹ́, tó fẹ́ kí òun fẹ́, tó fẹ́ bọ́ lọ́wọ́ irú ẹ̀mí yìí, irú ìgbésẹ̀ àmì irú àwọn èèyàn wo ni ó lè ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ tó fi lè bọ́ ní irú nǹkan báyìí?
Àwọn èèyàn wo bí àwọn èèyàn tó yẹ lè lọ bá?
Yes.
Thank you. You see, first thing is this. Ẹni tó fẹ́ lọ bá kọ́ ní ìṣòro ẹ̀. You understand me?
Oh yes, sir.
Ó jẹ́rí kéèyàn lọ báyàn ó dára. But èyí tó dájú ni pé the first step must be taken from you. O gbọ́dọ̀ kọ́kọ́ ní ìgbésẹ̀ tó o máa gbé àbí ìgbésẹ̀ tó o gbé. You have to fast and pray. But orú èèyàn tí èèyàn fẹ́ lọ bá, ẹni tó bá ní ìmọ̀ nípa ẹ̀mí, tó bá kọ́ iṣẹ́ àbí tó bá ní ìmọ̀, ó nínú kó kọ́ iṣẹ́. A ní lawyer at age of 25, a ní doctor at age of 25, but you cannot take their experience, o lè what experience wọn pẹ̀lú àwọn tó wà níbẹ̀ for 60 years ago, tó yẹ pé wọ́n ti wà níbẹ̀ for past 20 years, wọ́n ti wà níbẹ̀ for past 40 years, wọ́n ti wà níbẹ̀. So you can ọ̀rọ̀ èèyàn, it depend. And then when you watch it very well, it depend on the one that your mind sink to, ẹni tí ọkàn ẹ gbàgbọ́. I don't know whether you understand me.
Yes, téèyàn gbà fún.
To somebody you believe, because faith carry 80% of the prayer. Not everybody can pray for you and your prayer be answered. You see, the human, not everybody, when I say this, The woman said, not a Shunammite woman, the Shunammite woman, I don't want to start the story. This woman with issue of blood said to himself, "If I touch the garment of the Lord Jesus Christ," you can see that he has healed himself before he get there. And when he touched the garment, he got healing. But the Lord Jesus Christ was touching somebody to touch me. They said, "How many of us are, well, how many here who have touched you? How many people have touched you?" Because the faith of the woman healed her. I don't know whether I get the point me.
Yes, sir.
It's the faith that healed, not the man of God that healed. But if your faith said, "This is a man that he will heal you," when you go there, he will heal. So it's just that's the point. The person you can go to or you try to go to, you have to believe. Because if you don't believe, no matter how he has power, you somehow you will not get answer. It's not like a medical doctor. Spiritual we are talking about. Spiritual, we work with the spirit.
Ẹ ṣé púpọ̀, bàbá wa nínú Olúwa. Ẹ̀kọ́ ni gbogbo ohun tẹ́ ẹ ti sọ fún wa látàárọ̀, ṣùgbọ́n ìbéèrè kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. A máa ń gbọ́ pé wọ́n máa ń pè yín ní ọkọ oṣó, ọkọ àjẹ́. Ṣẹ́yìn tí ẹ̀ fàjẹ́ rí ni àbí báwo ló ṣe rí?
This is a long story. I'm a witch catcher. Máa ń mú oṣó, máa ń jẹ́ kó kà, máa ń má jẹ́, wọ́n máa ń kà tẹ́ bá wo àwọn fídíò wọn, níbi tó ti kà, bóyá bí ti gbé lọ wú agbára àjẹ́ nílẹ̀ lẹ̀, tí gbé lọ wú agbára wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kà, àbí ibòmíì, ilé míì tí ilé yẹn ti dàrú gan, tí gbogbo àwọn tó wà ní ilé yẹn tí ayé wọn ò da. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tá a wá wú agbára àjẹ́, tá a wú gbogbo tí gbogbo wọn, táwọn àjẹ́ tó wà ń bẹ̀ tó confess, that's about 20, 30 years ago back. Now, kì í ṣe pé mo jẹ́ ọkọ oṣó, mo jọ́kọ àjẹ́. This name come like this. Name yẹn ni màá sọ sí. Ìyàwó dad mi ló kà. Now, wọ́n wá ń pe bàbá tó bí mi ní ọkọ àjẹ́. Now, customer kan wá wá, ó wá ń pè mí ní ọkọ oṣó, ọkọ àjẹ́, Igbo ni. This one sef, this small boy sef, you understand me? When we are talking about ọkọ oṣó, ọkọ àjẹ́, ọkọ oṣó, ọkọ àjẹ́, pé ẹnìkan ló wá jí orúkọ yẹn lò, ṣùgbọ́n ó ti kú sí i, torí àwọn àjẹ́ náà ló bá pa. Ìyẹn lọ jí lò. Ó gbọ́ pé orúkọ yẹn wà, ó gbọ́ pé nǹkan yẹn wà, òun náà bẹ̀rẹ̀ sí ní brag, ó bẹ̀rẹ̀ sí ní bú oṣó, ó bẹ̀rẹ̀ sí ní bú àjẹ́. Nígbà táwọn àjẹ́ kì í mọ́lẹ̀, ibi tó lówó dé ó fẹsẹ̀ rìn débẹ̀, ibi tó lọ́lá dé ó fẹ́ wò ó. Àìsàn tó kọ́kọ́ dúró sórí ẹ̀, àwọn àjẹ́ wọ́n jù sókè báyìí, wọ́n wá ṣàn mọ́lẹ̀. So it's like, if you don't, sometimes you don't, tinú Bible lẹ gbọ́ wípé àwọn tó tẹ̀lé Jésù, wọ́n ń fi handkerchief ṣe ìwòsàn. Ìyẹn lẹ́yìn gbọ́, a physical lélẹ́yìn. I'm talking about Ogudu, Ọjọ́ta here, and Ketu. My father is at Onipan then. So when you watch at this, it's a story that you can buy something from somebody. Kó kàn rí pé orúkọ kan wà, orúkọ kan dùn, orúkọ kan dùn, ó wá sáré lò ó. So àwọn àjẹ́ wá dúró tì wọ́n wá gbé sókè. Nígbà tó gbé sókè tó arú ẹ wá pa òun náà, ó wá ń ṣìwà hù. Tí wàá fi ṣìwà hù débi wípé ó wá tẹ́ lọ́wọ́ onílé, ó tẹ́ lọ́wọ́ àlejò, ó tẹ̀ wá kọlu àwa fúnra wa. Èmi àti dad mi, àdẹ̀ṣe báyìí. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn, kí ló ṣe? Ó kú bí ẹdìyẹ pẹ̀lú gbogbo ọlá ẹ̀, gbogbo ọlá ẹ̀ dẹ̀ parun bẹ́ẹ̀. So àjẹ́ kì í ṣe ẹni téèyàn ń pè ní ìpèkúpè tí ò bá ní agbára láti lè deal pẹ̀lú wọn. As I used to deal with them 40 years ago on television, you know, everybody knows that tí n bá mú àjẹ́ kájẹ́ bọ́n náà ṣó ń lucky. So it's like that question, if I don't answer it, tí n bá dáhùn kò ní dání, because it takes somebody to a proud level. And you can see ẹ̀dá tí ò kì í ṣe nǹkan téèyàn máa jẹ lèèyàn tún wà, bí èèyàn ń wá ọ̀nà láti lórúkọ. But one thing is that àwọn kan believe pé ṣé bàbá yìí ṣì wà? I'm evergreen.
I am there. But those who thought, wọ́n gbọ́ wípé nǹkan kan jẹ́ ọkọ̀ oṣó, ọkọ̀ àjẹ́, àwọn náà bọ́ síbẹ̀. Àjẹ́ pa wọ́n dànù ni o. Pípa ìjọba ikú bá pa wọ́n dáadáa ní ìbá wa dá, ó pa wọ́n ní pakúpa, ó ṣe wọ́n ní ṣekúṣe, ó jẹ́ kó lówó, ó jẹ́ kó lókìkí, ó wá ba òkìkí yẹn jẹ́, ó wá ba owó yẹn jẹ́, ó wá fi àrùn, ó wá fi dé wọn mọ́lé, wọ́n wá dẹni yẹ̀yẹ́. Ee, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn tẹ́ ń gbọ́ mi ríjà ayé o.
Àmín.
Ó ríjà ayé o. Gàbárù ló ń gborúkọ. Ó ríjà ayé. That's why you see some people did not know who is Dr. Shamsuddin Saka very well. Ààrẹ nìkan láìpẹ́ yìí nítòsí wa mi báyìí náà, he just think òun ti dé because we are answering the same name. He was trying to brag and do that, blah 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 blah. But by the time he will hit tí àwọn àjẹ́ máa kì mọ́lẹ̀ tó máa da ọ̀rọ̀ ẹ̀rú, òun fúnra rẹ̀ ò get ara rẹ̀, balancing ẹ̀ sọnù ni. You see, the secret of life is we are talking about power that dwell and stay. You get what I mean? Mi ò hide láti sọ anything wípé ó wà ní ọ̀nà ọjọ́ tá ń bẹ̀ yẹn. Listen to the good and the good and the good, the good look like a good. You see, there's a when you are talking about power, you are talking about agbára. We are not talking about someone who borrow the power or who saw the power and fresh the power and stealing the power or black gbagbagbagbagbagbagbagba. Àwọn gbagbagbagba ò sí lọ́rọ̀ mi o. Ó ti wà, ó dẹ̀ ti operate. Dr. Shamsu, mi ò dẹ̀ kúrò lógùdù. Not that I don't have other company and other things like that, like that, like that. But listen to me. I will tell you the truth. And if you listen to the truth, you enjoy the truth, not by proud. I don't want this angle. Ìyẹn ò ní láti máa lọ sí wípé òun ní ìmọ̀ kan, ìmọ̀ tọlọ́run ni, agbára tọlọ́run ni, ìmọ̀ tí mo mọ̀ tí mo lè fi yan gàn, tí mo fi ń pariwo. Mi ò kéwú, mi ò lọ, mi ò sọ fún yàn pé mo kéwú, but mo sọ fún yàn pé láàrin Muslim àti Christian kí wọ́n fẹ́ràn ara wọn. That's the knowledge I can proud of. I can proud of this my fight over 30 years. When you Google who is Shamsuddin Saka or who is okay today, this is what I can proud of this. Nobody lead me, nobody front me. People are in my back. This is what I end up to be. Are you getting me?
Oh, yes.
At my 30 years anniversary, I can have a proud. I can proud. Mo lè ṣakọ. Ògùdù ìdẹ̀ ni mo ti ṣe tenant yàrá kan. Bọ́ ní mo ń ta mọ́tò lé ní, mo ń ta gbá lé ní, mo ń ṣe kankan lé ní. This is where I, yàrá kan inú Ògùdù yìí ni mo wà. Ọpẹ́ fún àwọn tó ní ìlú Ògùdù. So what I'm saying, gbogbo nǹkan tí mo sọ, bá gbọ́ story kan nípa mi, you are hearing it Ògùdù. So what I'm thinking is that agbára ń kọ́, Ọlọ́run ló ní, but everybody ló lè ní agbára o. If you watch my language since, agbára wà náà mọ́ rẹ̀. You can try láti lówó, then go dey believe wípé secret tí mo lè sọ fún ẹ ni pé tó o bá jẹja, tó o bá jẹran, wàá mọ̀ wípé Ọlọ́run deposit nǹkan àṣírí fún wa. Tó o bá jẹja, tó o jẹran, Ọlọ́run deposit nǹkan sí wa lọ́wọ́ sínú body yìí. Gbogbo ènìyàn ní àjẹ́ òrírí ẹmú náà, àṣàṣì ò ní ràn ẹ́ náà. Tó o bá jẹja, tó o bá jẹran, àṣàṣì ò lè ràn ẹ́, èpè ò lè ràn ẹ́ now. Ó máa nira kéèyàn tó súnmọ́ ẹ kó tó lè tó tí o mi ò tẹ́ bọ́ ìfẹ́ rí ẹ mú, mo fẹ́ wò ó. Look, if you follow my point that o ti máa ń sọ gan, tó máa ń sọ gan ni wípé àti rí àwọn alágbára inú ayé yìí tó jẹ́ wípé àìjẹja àìjẹran, because you can have something to tell the world and you keep it to yourself, and if you die with it, God doesn't like it. So that is why I want those who will try it, try it for 90 days and you will see what is going to happen. Things might change. Try it for 7 days, things will change. Read any verses you like in the Bible or read any verses you like in the Quran to guide yourself, to lead yourself. It's not, that does not mean that you are worshiping me. You are not worshiping me. You are not taking anything from me. You just take a knowledge from me. If you try my knowledge, the knowledge I give to you, if you work and I can prove it, And millions of people are looking for baby can prove it. Millions of people want to be governor and can prove it. Millions of people who want to be commissioner and can prove it. Millions of people who want to start a company can prove it. That they start their fasting by not eating meat or fish. They base their life on, they base their company or they base their life on fasting. And I can just collect gbogbo ètò ìsọ yẹn, gbàgbé nípa ẹ̀. Ló bá lọ wo àwọn alágbára ní Nàìjíríà yìí tó ní orúkọ, bí a kì í sọ pé sick àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó o bá kí àbí kò sọ nípa àwọn èèyàn míì outside the country, the spiritual, if you look who are the strong spiritual world, those who have the spiritual power in the world, go and watch them. Èmi ò wá sọ pé kó má máa jẹ lójoojúmọ́ o, kó máa kó wá sọ èmi ń jẹja, mò ń jẹ ẹran o, kí ló pé mi ò jẹja, mi ò jẹ ẹran o. Now I book a day after tí ẹ bá kọ́kọ́ mọ̀ mi, máa ní lọ gbààwẹ̀, má jẹja, má jẹran for 21 days. That is me to empower you. After that, you take it only Thursday. You keep your covenant with the spiritual God that you don't eat meat, you don't eat fish. So that question triggered me so much. So what are we talking today? Who is there to ask a question?
Thank you, sir, our daddy in the Lord. I believe God have showed a lot of people what they need to do and how they need to go about it. And I know that the word of the elders is a very useful something in the life of those that are making use of it. I would like to ask a question, sir. Like we have heard some people, they will tell us that maybe they went to, when they are young, while their parents were looking for children, they will tell us that maybe they go to one place to look for child. Maybe like example, wọ́n ní a lọ sọ́dọ̀ èèyàn kan láti lọ tọrọ ọmọ, and at the end of the day, when that something, when it give them the child, you see that majority of these people, when they grow, they don't have marriage, and majority of them, when they even see men, they look men like something that they hate so much. They don't even want to, when they see children, they don't even have the feeling of saying, "Oh, I want to have my own children," because that spirit has been disturbing them. So I want to know if such person are still facing this kind of challenges, how do they go out of it? Because majority, their parents will go and take children, like we have heard.
From idols.
Yes, from idol.
Okay, don't worry. It's just a simple question that some people are foolish of. I told you my people are caught up because of lack of knowledge.
Knowledge, yes, sir.
Jory, when you tó bá wo nǹkan tó, when you look at that point, tó bá wo ọ̀rọ̀ yẹn, when you look at that point very well, they went there to make a covenant. And once they pay the covenant, the spirit will stop disturbing them. And at that time, meaning that's when people are not of God. When people are not of what?
Are not of God.
When people are not of God. When you are of God, any covenant you did, you have to fulfill it. The mother of Samuel made a covenant with God.
Yes, sir.
And because he fulfilled the covenant, he received more children on it. He received a lot of children. So, and the one he made a covenant with, because he returned the Samuel back to God, you can see that the child become great in life.
Yes, sir.
Now, when you have a child from idol, you cannot said you want to give the child back to idol. Are you getting me?
Yes, sir.
Now, it's a foolish idea for somebody to ask any image to give him a child. It's the time of foolish. So I wish everybody who is having this or who wish to go and have this, God is the only one that give child. I will tell you this. It's only the amount that give them child, not the idol. Are you getting it? What I say?
Only
Ẹnu wọn ló fún ọ.
The child. It's not the idol. Can you hear me? Not the idol. It's ẹnu wọn. Ẹnu wọn ló fún wọn ní nǹkan tí wọ́n ń fẹ́. And Hannah prayed in Shiloh. And Eli came and said, "God will answer you."
Eli is not the one that gave him a child. It's the word of his mouth. "Oh Lord, give me a child." So if somebody went to any idol, idol doesn't have a child. Idol that's been there, he could not help, he put a food before him, he could not help himself. Are you getting me? You put a banana, you put rice, you put this. If you don't take your goat or whatever, it's going to spoil. So it's a foolish idea. But one thing is that that's what I want everybody to know, that there's a power of God in your mouth. So if that one happened, that you have been having that nonethic idea, àwọn the ideas tó wà low, ọpọlọ ẹni tó bá ń rò bẹ́ẹ̀ pàápàá ó ṣeé ṣe kó kéré. Now what I'm talking is this: they can stop it by fasting and praying. That is one. But you have to what you believe become your God. Nǹkan tó believe nínú ọkàn ẹ. So if you have that aim, I'm telling you, cancel it, that you are not born by idol. Are you getting me?
Yes, sir.
But you are of spirit of God. Oh, bàbá mi máa ń sọ̀rọ̀ kan, á ní alẹ́nu má lè sọ̀rọ̀, alẹ́sẹ̀ má lè gbé, alọ́wọ́ má lè gbé. Ó ní olóńdùn o, olóńdùn o, jáde bọ́ọ̀tà, àkókò ti tó. Olóńdùn kò jáde, olóńdùn kò lè sọ̀rọ̀, olóńdùn kò lè rìn. Now, how do you become a foolish? You became a foolish because of lack of knowledge.
Àìnímọ̀.
Àìnímọ̀. Remember who you are. And God created human being and He gave them power to bind and to loose. That's what God said. Until you decide not to believe in the Bible or the Quran, or you said the Quran is against the Bible, or you said the Quran is against the Bible. So you see, they are not against themselves. That's what I see. That is so clean for me that in the world, everybody knows that this man is talking about Muslim and Christian. But my father is not an idol worshiper. But my father is a doctor. So it's something that if you don't get closer, you will not know. So you don't need to have power. When I did not know, I thought it's a power of charm that keep me alive. But for 30 years ago, I can see that there's a world and there's a spirit inside me that powerful. And nobody challenged that power that did not fail. So what am I telling you is that condemn that devil is controlling your life. Can you do that? Condemn it. Devil cannot control you. They send the devil from home. Devil is not going to control you. I'm not saying you cannot use any medical doctor or any medicine. There's a, when we say medicine, there's a diff, because some people did not know there's a medicine and there is a prayer and there's occultism.
Ó yàtọ̀ síra wọn.
Wọ́n yàtọ̀, wọ́n jẹ́ èèyàn jìnnà síra wọn, wọ́n tẹ̀ ṣe gba ara wọn rárá. Àwọn tó ń bọ òrìṣà ń bọ òrìṣà. But if you are of that, that is your faith. I don't know whether God love you or God doesn't love you. If you are this, whatever you be, but what I'm saying is that there's power in you. Period. But you must believe in yourself before you believe in anybody. So that's my point.
Ẹ ṣé púpọ̀, bàbá wa nínú Olúwa. Ẹ̀mí ọlá yín á gùn sà.
Àmín.
Ẹ jọ̀wọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ẹ jọ̀wọ́, tí àwọn tó ní ẹ̀mí àìmọ́ yìí tó bá wà nílé Ọlọ́run, báwo lèèyàn ṣe lè dá wọn mọ̀?
Ah, thank you. Ilé Ọlọ́run, you call it Ilé Ọlọ́run, the house of God. Did God not enough to fight for himself? Why do you want to know them? How do you want to know them? When you know them, what do you want to do with them? What can you do is to be in prayer and fasting. Holy Spirit, bind and destroy the evil power in this house. And those who came, they want the devil to leave them. They don't know. Wọ́n mọ̀. Wọ́n gbọ́n mo sọ o.
Àgbọ́yé sà.
Wọ́n mọ̀ fọ wọ́n rí fọ́nrún kọ̀míṣẹ́ wọn, ṣùgbọ́n ń rẹ́ ṣe wọ́n yẹn ńkọ́, wọ́n mọ̀ dáadáa.
So one, that is why they thought, they said, the Bible said, "Is there no more healer? Is there no balm in Gilead?
Yes, sir.
Why my people are suffering?" So what am I saying here is that whatever the devil have as a power, if you are of God, you have power over them. Kana ji? Ẹ gbọ́ ni mo sọ o.
Àgbọ́yé, sir.
If the devil is in the house of God, who is a leader? Who is a pastor? Who is a imam? Who is the one that lead them? So the one that lead them have his own word to destroy the devil. Holy Spirit, I bind, I loose every my children in this life, in this meeting today, from any angle of evil, anywhere you evil is being attached yourself to destroy here, I destroy you, I kill you, I pieces you. You use your words. That's why you cannot. That's why they said a prayer warrior is a champion. A lesson prayer person. The devil has something as a secret. He make a prayer warrior, a prayer person, not to be prayerful. Then he take it what he take. That's why they said he didn't come in the morning, but they came in the night. And when they came, what did they do? They first of all give you, they tie the hands of the owner of the blessing down. Èṣù á kọ́kọ́ di ọwọ́ ènìyàn, á kọ́kọ́ di ènìyàn mọ́lẹ̀ kó tó lè ba nǹkan jẹ́. Bákan náà làwọn ohun ti ayé náà, tẹ bá rí àwọn alágbára inú ayé tó ń gba owó, tó ń gbowó èèyàn, tó ń lùyàn jìbìtì, tó ń pa èèyàn, tó ń ṣe oríṣiríṣi, the first thing tó máa kọ́ ṣe ni wípé wọ́n á kọ́ control èèyàn. Ó rí lọ́wọ́ sọ fún yàn á ní nǹkan tí mo sọ fún yìí, má bẹ́ẹ̀ ni kẹ́ni sọ o. It's a binding language. Somebody is telling you you should not discuss with your husband. You should not discuss with he has already banned you. Are you getting it?
Yes, sir.
So the capacity of the evil is to first of all bind you. They don't have any power. All what you need, if you find, if you feel, or even though the word of God says you must be continue binding the devil because it's your first enemy. So in the house of God, you must bind them. So in the house of God, you don't bind them, it's wrong. Because the devil is there every time they want to destroy. And God's spirit is there, they want to bless.
Ẹ ṣé bàbá wa nínú Olúwa. Ìmọ̀ràn wo lẹ lè fún àwọn olólùfẹ́ yín kí ẹ tó máa lọ?
Thank you so much. Ìmọ̀ràn mi ò ju wípé be strong in the spirit and face the devil. Má bẹ̀rù. Nọ́mbà iná. Má fòyà. Nọ́mbà èjì. Nọ́mbà ẹ̀ta, nígbàgbọ́ náà rẹ. You cannot hear that. Believe yourself is my language. If you believe in yourself, you believe in your prophets, you believe in your, if your prophet you believe is strong, that is all. Your success is going to be yours. May the Lord guide you, lead you, and anything you lay your hand shall prosper.
Amen. Amen. Amen.
Those who will help you will not fight you.
Amen.
Joy will be your portion.
Amen.
Hatred will never be your portion.
Amen.
And today I talk to you. Your marriage will be having joy.
Amen.
Your business will be having joy.
Amen.
You will not fail in business.
Amen.
You will not fail in your marriage.
Amen.
You will not fail in anything you lay your hand.
Amen.
Success till this time of next week, that you will meet me again with a word of knowledge when we will be discussing something they will like to tell you, or they will tell you next week, where we will continue. But prayer for prayer next week, once you call for prayer, we will set a prayer point, a prayer group, which is our group of prayer warrior. They will be praying for you if you send your prayer request with explanation. And follow us. A pastor will lead you to that now. You go and follow us in whatever you want them to YouTube. So let me hear from you before I close finally.
To follow us on our YouTube, please, I would like you to subscribe to our YouTube channel. You can Oketunde Ministry, or you can check us on Dr. Samson Saka. Please, you can just subscribe to our channel. Just click on the subscribe in order to get in touch with us more, to see more of our video.
And they can easily send their prayer request to that YouTube.
Yes, sir.
They send their prayer request. If they like, they send to prayer request or they send to Facebook, whatever.
Yes,
but whatever they like, you should send their prayer request. I will answer them. But once they send their prayer request, what I'm going to do is that I'm going to send to my prayer warrior.
Okay, sir.
Are you getting me?
Yes, sir.
You people will go and have the prayer for them on the mountain of losing bondage. So, but before we can do that, we want everybody to go and subscribe, abi?
Yes, sir.
Into the
Subscribe to our YouTube channel, Oketunde Ministry.
And you are hearing Pastor Tunde at the back over there. So he is the team leader of the prayer warrior. So he is the one to take it and to refer it to me. And we used to do that every day. So may the Lord be with you, but you must, once you want to join us, you must ready to fast. Thank you.
So you need to get in touch on Oketunde Ministry or Oketunde_ministry underscore ministry on our Instagram. I read again. On Instagram, you can get us on Oketunde_ministry. I repeat once again, on YouTube, you can get us on Oketunde Ministry or Dr. Samson Saka. And please don't forget to subscribe to our YouTube channel so as you get in touch with us more.
Facebook.
On our Twitter, you can get us at Oketunde. At Oketunde, you can get us. In order to on our Facebook, Samson Saka.
Facebook, Samson Saka. Our Facebook page, Oketunde Ministry.
Oketunde And if you want to get in touch on our website, you can get us on www.oketundeministry.
www.oketundechurch.org.
Church.org. www.oketundechurch.org.
You see, this number, for those of you like questions, the other number you will see, you can ask, you can have all questions you want to ask this number. This number is for question and answer. It will answer you very well. That is 080 34 81 3822. So you can just have that your question and answer to that. But if you want prayer point, text to this, talk to us on Facebook and website.
Yes.
But if you want to ask question, question answers, whether the Bible or Quran, that number 080 34 81 3822. So we'll be with you. Thank you.
Ẹ̀yin ènìyàn wa nílé, ọ̀rọ̀ àgbà náà lẹ ti gbọ́ yẹn láti ẹnu bàbá wa Dr. Shamsideen Saka, olùdásílẹ̀ ti ìjọ Òkè Túndé, tí ilé ìjọsìn wọn wà ní Ògùdù orí òkè lẹ́bàá Ọjọ́ta. Mo dẹ̀ mọ̀ pé a ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ nínú ètò yìí, ṣùgbọ́n láti máa tẹ̀síwájú nínú ètò yìí títí di ọjọ́ mìíràn, ọjọ́ re tẹ́ ẹ tún máa bá wa pàdé nínú ètò wa Ọ̀rọ̀ Àgbà.
Ọjọ́ Thursday tó ń bọ̀ náà.
Ó dàbọ̀.
Ẹ má rẹ̀ ẹ má sọ̀rọ̀ lọ.
Please subscribe to our YouTube channel once again, Oketunde Ministry. Just subscribe to our YouTube channel or Dr. Samson Saka. Just subscribe to our YouTube channel. God bless you.
Send your prayer request to our inbox.
Ìyàwó ẹ̀ ló pè.
Ó wà online ni.
Ẹ̀jẹ̀ tí ẹ gbọ́, ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.
150.
Àwọn kan wọlé ń bẹ̀ lọ́nà lọ́nà tí wà á kò ní kọ́ bẹ̀rẹ̀ yẹ ó ti pọ̀. Rose wà. Rose wà. Ọ̀pọ̀.
Ó ti pọ̀ gan.
Ẹ máa rẹ̀, ẹ máa rẹ̀.
Meet us next week.
Mo tún bọ́rọ̀ àgbà dé o. Ẹ jẹ́ tí ẹ gbọ́, ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀, ó pẹ́ títí, á ṣẹ lọ́jọ́ alẹ́.